Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira àṣejọba ara ẹni, òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá (DRY) ní gbogbo wọn wà.
Ọlọ́run Olódùmarè, Adẹ́dàá àwámárìídìí Olódùmarè, Olúwa, nípa àṣẹ tẹ́ fi ń jẹ́ Ọlọ́run láti sísìnyí, Olúwa, bà gbogbo ohun ibi jẹ́ lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá pátápátá. Gbogbo ipá, gbogbo ogun ìlérí, gbogbo ètò, gbogbo ète àti gbogbo èrò tó lòdì sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti sí gbogbo orí ilẹ̀ Yorùbá àti sí gbogbo àgbègbè ilẹ̀ Yorùbá àti lórí ìran ọmọ Yorùbá, gbogbo ipá àti ọgbọ́n àti ète àti èrò bí àti àṣẹ Sátánì tí wọ́n ń pa lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, lórí ètò ìjọba ilẹ̀ Yorùbá àti agbègbè ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, Olúwa, pa gbogbo ipá àti agbára wọn run. Gbogbo agbára tí wọ́n ń lò láti fi jẹ ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tiwantiwa, gbogbo agbára tí wọ́n ń lò láti fi jẹ ìgàba lórí ilẹ̀ Yorùbá, lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti gbogbo agbègbè ilẹ̀ Yorùbá, gbogbo ipá àti agbára ìgbógun tini, ìdojú ogun kọni àti ti ẹ̀rù láti wákàtí lọ, Olúwa pàṣẹ, Olúwa yóò parun. Gbogbo agbára ìjẹgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, agbára ìdẹ́rùbani, ìpani àti ìgbóguntini lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá láti fi jẹ ìgàba lórí ìran ọmọ aládé láti àkókò yìí lọ, Olúwa jẹ́ kí ìparun kó wá sórí gbogbo ọ̀tá orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ń lo ipò láti fi jẹ ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, Olúwa jẹ́ kí ìparun kó wá sí orí wọn. Gbogbo ọwọ́, gbogbo agbára, gbogbo ipá, gbogbo ipò, gbogbo ète, gbogbo ọgbọ́n, gbogbo ète àti gbogbo àyè àti gbogbo agbára tí wọ́n ń lò lórí orílẹ̀-èdè olómìnira tilẹ̀ Yorùbá àtọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti agbègbè orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti lórí gbogbo àlùmọ́nì ilẹ̀ Yorùbá, gbogbo ọgbọ́n àti ète tí wọ́n ń lò pátápátá, Olúwa jẹ́ kí ìparun kó wá sórí gbogbo ọ̀tá tó ń lo ìdààmú lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti gbogbo ẹnikẹ́ni tó ń ṣe ìṣe ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Olúwa jẹ́ kí ìparun wálé wọn lórí láti àkókò yìí lọ. Ọlọ́run, lo gbogbo ipá àti agbára tẹ́ ẹ fi ń jẹ́ Ọlọ́run, jẹ́ kí gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá kí wọ́n parun, kí ìparun kó wá sórí gbogbo ẹnikẹ́ni tó ń jẹ ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá olómìnira. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́.
Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín. Ẹ gbọ́ àwọn kókó tí ó wà nínú ìròyìn náà.
Lithium: Akótilétà Nàìjíríà ń jẹ gàba.
Ọbásanjọ́ ṣe agbátẹrù wàrà bí ọmọ ọ̀dọ̀.
Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni oúnjẹ tó dára.
Èèmọ̀! Iṣẹ́ ọwọ́ apanilẹ́kúnjayé Nàìjíríà.
Sanwó-Olú ń tẹ̀síwájú nínú ìwà ọ̀daràn.
Irọ́ lórí irọ́.
Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní.
Olódùmarè tó ti ń ràn wá lọ́wọ́ látẹ̀yìnwá yóò túbọ̀ ràn wá lọ́wọ́ sí i láti rẹ́yìn àwọn agbésùnmọ̀mí Nàìjíríà tó ń fipá jẹ gàba lórí ilé wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ajẹgàba Nàìjíríà ń tan ara wọn jẹ. Èyí tí ó pera rẹ̀ ní Afeez Alábí, tí ó sọ pé òun ni kọmíṣánná kan ní ibi tí agbésùnmọ̀mí Nàìjíríà ń pè ní orúkọ tí kìí ṣe tiwa, ṣùgbọ́n tí ó jẹ́ ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́ Old Ọ̀yọ́ Empire tí ajẹgàba Nàìjíríà ń pè ní Kwara, tí ó ń sọ̀rọ̀ nípa àlùmọ́ọ́nì ilẹ̀, sọ pé tọ́ọ̀nù lithium kan níye lórí ju ẹgbẹ̀rún lọ́nà 70 dọ́là lọ. A ò bí ẹ́ lẹ́jọ́ o, Afeez, kí aríremáṣe Nàìjíríà ó kúrò lórí ilẹ̀ wa la sọ. Ọmọ ìbílẹ̀ Yorùbá, ìròyìn náà sọ fún wa pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń wa lithium wa bí ẹni pé àwọn ló ní ní agbègbè Bani ní apá ibi tí wọ́n ń pè ní Kaiama ní ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́ Old Ọ̀yọ́ Empire, Democratic Republic of the Yorùbá (DRY). A gbọ́ pé wọ́n ti ń ba ilẹ̀ agbègbè náà jẹ́ torí olè kò bìkítà kí nǹkan bàjẹ́, èyí tó bá ṣáà ti rí kó yẹn ló wọ̀ ọ́ lójú. Bẹ́ẹ̀ ni a gbọ́ pé omi agbègbè náà kò fi bẹ́ẹ̀ dára mọ́ torí àwọn èròjà olóró tí wọ́n ń lò láti fi wa àlùmọ́ọ́nì náà ń ṣe aburú fún omi ibẹ̀. Akótilétà Nàìjíríà ń sunkún pé àwọn tí kò ní ẹ̀tọ́ ló ń wa àlùmọ́ọ́nì yìí, ṣùgbọ́n àwa ń sọ fún ajẹgàba Nàìjíríà báyìí pé ilẹ̀ DRY ní Bani, Nàìjíríà fúnra rẹ̀ olè ní níbẹ̀, jáde kúrò lórí ilẹ̀ wa. Agbègbè ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́ Old Ọ̀yọ́ Empire kún fún ọ̀pọ̀lọpọ̀ ohun olówó iyebíye tí ó jẹ́ àlùmọ́ọ́nì ilẹ̀. Ìdí nìyẹn tí wọ́n ṣe ń fi ọgbọọgbọ́n pín yẹ́lẹyẹ̀lẹ láti àtẹ̀yìnwá títí tí wọ́n fi gé apá kan mọ́ Kebbi àti Niger ní ajagunbalẹ̀ Nàìjíríà tí ó sì jẹ́ ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n pe apá kan ní ara Kogi wọn, ṣùgbọ́n a dúpẹ́ pé ní báyìí ibi tí wọ́n fà mọ́ ara Kogi wọn tí ó jẹ́ ilẹ̀ Yorùbá ni ó wà ní ara Democratic Republic of the Yorùbá (DRY) báyìí. Odò Ọya ní ààlà ilẹ̀ Yorùbá. Gbogbo ìgbà tí wọ́n ń jí ilẹ̀ wa wọ̀nyí kí ó tó di pé Ọlọ́run gbé màmá wa dìde, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, láti fún wa ní ìgbàlà yìí, àwọn tí wọ́n pera wọn ní ọba ń wò tí wọn ò rí nǹkan kan ṣe sí nítorí àjẹbánu wọn, àti wípé wọn ò kúkú ní agbára lábẹ́ òfin agbésùmọ̀mí Nàìjíríà wọn nítorí òyìnbó amúnisìn ti rọ̀ wọ́n lóyè tipẹ́. Ṣùgbọ́n ní ìsinyìí DRY ti dé, Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa.
Àgbààyà Ọbásanjọ́ jókòó bí ọmọ ọ̀dọ̀ ẹrú níbi tí àwọn òyìnbó iléeṣẹ́ Fan Milk ti ń ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ tuntun láti ṣe wàrà yógọ́ọ̀tì ní ilé wa, Democratic Republic of the Yorùbá (DRY), ní ìlú Ìbàdàn, ní ìlòdì sí ìjọba adelé DRY, torí Ṣèyí Mákindè tí wọ́n ń dárúkọ rẹ̀ níbẹ̀ kì í ṣe DRY ló ń ṣiṣẹ́ fún. Ìyẹn ìkan o. Ẹ wáá bá wa béèrè lọ́wọ́ àgbààyà Ọbásanjọ́ pé ṣé yógọ́ọ̀tì ní ọpọ́n sún kàn tó ń jẹ ẹ́ lógún, yàtọ̀ sí pé ńṣe ni àríremáṣe Nàìjíríà ń jẹ gàba lórí ilẹ̀ ní tiwọn tí wọn ò ní ẹ̀tọ́ láti ṣe ohunkóhun lórí ilé wa. Ṣé gbogbo ọgbọ́n orí Ọbásanjọ́ yógọ́ọ̀tì ló kàn? Kò kúkú lè ronú fúnra rẹ̀.
Ẹrú àwọn òyìnbó yẹn ni. Wọn ò bí dáa kó ní òun ò ní yọjú síbẹ̀, nǹkan tí wọ́n bá ti sọ fún ló máa ṣe. Abájọ tó fi jókòó bí ọmọ ọ̀dọ̀ pẹ̀lú wọn síbẹ̀. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, a kú ìfojúsọ́nà o fún ọjọ́ náà tí ìjọba adelé wa máa wọlé sínú oríkò iléeṣẹ́ ìjọba wa, nígbà tí iṣẹ́ tí wọ́n ti ń ṣe láti ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà nínú rẹ̀ yìí, 2024, á wá hàn gbangba, á sì tún máa tẹ̀síwájú. Tó bá di ìgbà náà, ẹ̀yin Fanmic á wá sọ tẹnu yín, torí etí yín ò di pé Yorùbá kò sí lára ìlú agbésùmọ̀mí Nàìjíríà mọ́. Nǹkan tí ẹ̀ ń lọ ṣe pẹ̀lú àjẹgàba Nàìjíríà lórí ilẹ̀ DRY, ẹ ó wáá sọ fún wa nígbà náà.
Ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ìgbádùn tí yóò wà fún wa kò lóǹkà, àìríjẹ ti di ohun ìgbàgbé ní ilẹ̀ Yorùbá. Oúnjẹ tó dára ni a ó máa jẹ, nítorí pé ìjọba DRY kò ní fààyè gba ayédèrú oúnjẹ GMO tàbí lílo èròjà tó lè ṣe àkóbá fún àgọ́ ara nínú iṣẹ́ ọ̀gbìn. Gbogbo àwọn ẹnu ibodè wa ni wọn yóò ti máa ṣe àyẹ̀wò fínífíní lórí ohunkóhun tí wọ́n bá ń kó wọlé sí orílẹ̀-èdè wa. Èyí ni láti rí dájú pé wọn ò kó oúnjẹ tó lè ṣe ìpalára wá fún wa. Ètò ìrànwọ́ yóò wà fún àwọn àgbẹ̀ láti lè máa pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu nítorí pé ilẹ̀ ọlọ́ràá ni Olódùmarè fún wa. A ò nílò láti bá orílẹ̀-èdè kankan dòwò pọ̀ kí a tó lè jẹun. Gẹ́gẹ́ bí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ fún wa wípé àwa ni yóò máa pèsè ohun tí a nílò. Ohun tí a bá sì ń pèsè náà ni a ó máa lò.
Ní ìlú Lọ́kọ́jà, ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, Old Ọ̀yọ́ Empire, orílẹ̀-èdè wa, Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ni ó ti ṣẹlẹ̀. Agbésùnmọ̀mí Nàìjíríà tún ti ṣe bí wọ́n ṣe ń ṣe. Ẹ̀mí ọmọ ènìyàn kan tún ti lọ látàrí ìwà burúkú, ìwà ìpànìyàn tí ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà ti gbé lé àwọn ènìyàn lọ́wọ́. Jẹ́ẹ́jẹ́ ni ọmọbìnrin náà ń lọ ní agbègbè Fẹ́lẹ́lẹ̀ níwájú Blue Gas Station ní Lọ́kọ́jà wa, ìlú ológo, tí wọ́n sì wá ọ̀nà láti fà á lọ sí ibòmíràn níbi tí wọ́n ti fún lọ́rùn pa tí wọ́n sì yọ ẹ̀yà ara ẹ̀. Agbésùnmọ̀mí Nàìjíríà, kúrò lórí ilẹ̀ wa! Democratic Republic of the Yorùbá (DRY) kì í ṣe ara apaná ògo Nàìjíríà. Ohun tí ẹ̀ ń ṣe yìí, ẹ máa jìyà rẹ̀, kò bá dára kí ẹ tètè jáwọ́. Tí afipájẹgàba Nàìjíríà bá jẹ́ ọmọlúàbí ni, èyí tí ó jìnnà sí wọn gbáà tí wọn ò lè jẹ́, kí wọ́n ti kúrò lórí ilẹ̀ wa ní kété tí a ti bẹ̀rẹ̀ ìjọba DRY ní ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ìgbáyé-gbádùn ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá kò ní í fi ààyè sílẹ̀ fún irú ìṣe búburú yìí, ẹnikẹ́ni kò sì ní máa pèrò láti ṣe ẹlòmíràn níbi. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), ti Democratic Republic of the Yorùbá, a kú ìrọ́jú o. Gbogbo èyí máa dópin láìpẹ́. A máa rẹ́yìn agbésùnmọ̀mí Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n máa jẹ gbogbo ìyà tí ó tọ́ sí wọn. Kí a má ṣe gbàgbé, ìjọba adelé wa ń bá iṣẹ́ lọ, wọn ò dúró. Kí a má ṣe rò pé orílẹ̀-èdè wa ń dúró, ajẹgàba Nàìjíríà máa tó tẹ́.
Bí a ṣe ń gé wọn lọ́wọ́ ni wọ́n tún ń bọ òrùka. Ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà ń pàṣẹ àfikún owó ilé gbígbé fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ pé DRY kì í ṣe ara apaná ògo Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022. Ṣàdédé ni a rí i lórí ayélujára pé Sanwó-Olú tó ń fagídí jẹ gàba lórí ìpínlẹ̀ Èkó, ọ̀kan lára àwọn ìpínlẹ̀ wa ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), Tí agbésùnmọ̀mí Nàìjíríà ń fi ipá jẹ gàba lórí rẹ̀ gbé ìròyìn kan jáde pé wọ́n fi owó kún owó iléègbé fún àwọn akẹ́kọ̀ọ́ iléèwé ìjọba ìpínlẹ̀ náà. Ó ní kí akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan máa san 100,000 náírà tí ó jẹ́ owó ìlú wọn dípò ẹgbẹ̀rún 35 tí wọ́n ń san tẹ́lẹ̀. Ẹ gbọ́ ná, irú àìfinipéni àìfèèyànpènìyàn wo ni èyí? Lẹ́yìn tí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni ní ọjọ́ 12 oṣù Igbe 2024, tí a ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa, lọ́jọ́ yìí náà ni olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ti pàṣẹ pé kí gbogbo ilé ẹ̀kọ́ wà ní títì pa ní gbogbo ìpínlẹ̀ Democratic Republic of the Yorùbá DRY. Ta ni ó wáá bẹ arúfin Sanwó-Olú tó ń jẹ gàba lórí ìpínlẹ̀ Èkó láti máa bá wa ṣe ètò ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ tí ìjọba wa ti tì pa? Sanwó-Olú, ó sì máa fojú ba ilé-ẹjọ́ àgbáyé fún àwọn ìwà ọ̀daràn rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tí ó gbé màmá wa Yáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá dìde láti gbà wá kúrò lọ́wọ́ apànìyàn agbésùnmọ̀mí Nàìjíríà. Bí ò jẹ́ bẹ́ẹ̀, àbá má ní ìrètí ìdánilójú ẹ̀kọ́ tí ó yè kooro fún ọmọ aládé, nítorí búburú ni èrò àwọn ìkà yìí sí wa. Màmá wa ti fi dá wa lójú pé gbogbo àlàkálẹ̀ ètò ìṣèjọba tí Olódùmarè gbé lé wọn lọ́wọ́ fún ìgbáyégbádùn àwọn ọmọ Yorùbá ní kété tí àwọn adelé wa bá wọ oríkò iléeṣẹ́ ìjọba wa, ẹ̀kọ́ ọ̀fẹ́ tó yanrantí láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ìkẹ́kọ̀ọ́gboyè ìpele àkọ́kọ́ ní fásitì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun amáyédẹrùn ni a ó jẹ ìgbádùn rẹ̀ ní orílẹ̀-èdè wa. Èwo la ò ní yọ̀ sí nígbà tí Olódùmarè ti ṣe àánú fún wa? Nítorí náà, gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People IYP, ní láti dìde kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba adelé wa, nítorí a ní ìdánilójú pé láìpẹ́ láì jìnnà yìí, ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí àti ajẹgàba yóò di àfìsẹ́yìn tí eégún fi aṣọ ní àṣẹ Èdùmàrè.
Ní kété tí Èdùmàrè bá ti ṣe àfihàn lílé àwọn ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa, tí ìjọba adelé wa tí wọ́n wọlé sínú gbogbo oríkò iléeṣẹ́ ìjọba káàkiri ìpínlẹ̀ méjèèje ní Democratic Republic of the Yorùbá DRY, tí ẹ̀kúnrẹ́rẹ́ iṣẹ́ bẹ̀rẹ̀ tààrà, lọ́gán ni àṣírí máa tú nípa oríṣiríṣi irọ́ tí òyìnbó amúnisìn tí Ọlọ́run ti gbà wá kúrò lọ́wọ́ wọn máa ń pa. Ẹ jẹ́ mọ̀ pé àjọ kan wà ní ìlú Gẹ̀ẹ́sì, wọ́n pè é ní DFID, ìyẹn ní ẹ̀ka ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tó ń rí sí ìdàgbàsókè káàkiri àgbáyé. Ẹ jọ̀ọ́, níbo ni Gẹ̀ẹ́sì ti ń rí nǹkan tí wọ́n fi ń rí sí ìdàgbàsókè káàkiri àgbáyé? Àlùmọ́ọ́nì wo ló wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì? A ò fi yọ̀ wọ́n, àánú la rí gbà, ṣùgbọ́n à ń sọ òótọ́ ọ̀rọ̀ ni. Nǹkan tí wọ́n bá ti jí ní Áfíríkà náà ni wọ́n á mú kékeré lára rẹ̀ padà, tí wọ́n á wá sọ pé àwọn ṣe ìrànlọ́wọ́ fún Áfíríkà. Tí a wá tún rí gbọ́ báyìí ni ìròyìn kan tó fi aṣekúpani ìránṣẹ́ àṣìtánì Bill Gates hàn, níbi tó ti ń sọ pé òun ní ìbáṣepọ̀ pẹ̀lú DFID ní oríṣiríṣi ọ̀nà. Lára rẹ̀ ni iṣẹ́ tí àwọn ń ṣe nípa ẹran ọ̀sìn. Wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún ẹran ọ̀sìn láti yè, yálà nípa abẹ́rẹ́ àjẹsára, àfi abẹ́rẹ́ àjẹsára yìí ṣá, tàbí yíyí ìṣẹ̀dá wọn sí èyí tí ó dára. Ah, Bill Gates lẹ́nu ẹ̀, èyí túmọ̀ sí pé bí Ọlọ́run ṣe dá wọn kò dára tó àbí? Ìwọ ló fẹ́ tún wọn dá. Ó mà ṣe o, àánú ẹ̀ ò ṣe wá. Àánú àwọn orílẹ̀-èdè Áfíríkà tó ń tẹ̀lé ẹ gọ̀ṣúgọ̀ṣú ló ń ṣe wá. Kò sì tún ṣe wá náà, ṣùgbọ́n ní ti àwa ọmọ aládé, ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People IYP, ti Democratic Republic of the Yorùbá DRY, ojú wa ti là. Olódùmarè ti rán olùgbàlà sí wa, ìyá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Wọ́n sì ti jẹ́ kí a mọ̀ pé ní orílẹ̀-èdè wa DRY, ohun gbogbo tí a máa lò, tí a máa jẹ, tí a máa ṣe máa jẹ́ ohun àbáláyé, kì í ṣe àtúndá ọmọ ènìyàn. Bill Gates ní iṣẹ́ òun àti DFID á jẹ́ kí àwọn ẹran ọ̀sìn náà ó tún lè bímọ sí i. Iṣẹ́ náà sì ń mú àyípadà tó pọ̀ wá. Ó wáá sọ pé òun ti lọ sí orílẹ̀-èdè Ethiopia, Òun ti rí bí àwọn adìyẹ ti ń yé ẹyin tó pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ, tí oúnjẹ tí wọ́n ń jẹ dára ju ti tẹ́lẹ̀ lọ, tí àwọn tó ní adìyẹ sì tún ń rí owó díẹ̀díẹ̀ lórí wọn. Ó ní ìlú Edinburgh ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ibi tí èyí tí ó pọ̀ nínú iṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ irúfẹ́ èyí lágbàáyé ti ń wáyé. Ó wáá sọ pé nítorí bẹ́ẹ̀ ni iléeṣẹ́ òun Bill Gates Foundation pẹ̀lú DFID ṣe ń ṣe ìrànlọ́wọ́ owó fún àwọn onímọ̀ ìjìnlẹ̀ níbẹ̀. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá bá ti gbọ́ tí wọ́n ń pe àwọn kan ní onímọ̀ ìjìnlẹ̀ ní ìlú òyìnbó kí a fúnra. Àwọn tí Bill Gates ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú láti yí ẹ̀dá ọmọ ènìyàn padà àbí ṣekú pa èèyàn lágbàáyé, pàápàá aláwọ̀ dúdú, àti àwọn bíi ti Edinburgh yìí tí Bill Gates sọ pé òun àti DFID ń fún lówó kí wọ́n lè yí ìṣẹ̀dá àwọn ẹranko padà, àwọn ni onímọ̀ ìjìnlẹ̀ tó ń sọ ọ́. Kí a má ṣe jẹ́ kí ẹnikẹ́ni ó fi gbólóhùn ìmọ̀ ìjìnlẹ̀ kó wa lómi ọbẹ̀ jẹ. Ta ni ò mọ̀ pé irú iṣẹ́ ibi báyìí ni DFID ń ṣe, tí wọ́n sì sọ pé àwọn wà fún ìdàgbàsókè káàkiri àgbáyé? Ìgbàkúgbà tí àwọn òyìnbó bá ti sọ pé àwọn ń ṣe ìrànwọ́ fún Áfíríkà, kí a fúnra. Ìfẹ́ tí a ní fún òròmọdìyẹ ni òyìnbó ní fún aláwọ̀ dúdú. Ìyá wa ìránṣẹ́ Olódùmarè sì ti sọ fún wa pé a ò ní ṣe ẹrú amúnisìn mọ́.
Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ṣé Fúlàní ti fi ẹran jẹ oko yín rí ni? Tàbí ẹnikẹ́ni fi ọwọ́ ọlá gbá yín lójú, yálà wọ́n wó ilé yín tàbí wọ́n gba ilẹ̀ yín, ẹnikẹ́ni ìbáà wù kó jẹ́, ẹ̀yin ẹ ṣe fídíò oko, ilẹ̀ tàbí ilé náà, tàbí kí ẹ ya fọ́tò rẹ̀ pẹ̀lú àlàyé àti ẹ̀rí kí ẹ fi ṣọwọ́ sí ìkan nínú àwọn nọ́mbà wọ̀nyí: +46 76 626 9206, +44 74 82 430 290 tàbí +44 79 39 269 900. Ẹ tún gbọ́ àwọn nọ́mbà náà lẹ́ẹ̀kan sí: +46 76 626 9206, +44 74 82 430 290 tàbí +44 79 39 269 900. Èyíkéyìí nínú àwọn nọ́mbà mẹ́tẹ̀ẹ̀ta yìí ni kí ẹ fi fídíò tàbí fọ́tò pẹ̀lú àlàyé oko tí Fúlàní fi ẹran jẹ, ilé tàbí ilẹ̀ tí ẹnikẹ́ni fi ọwọ́ ọlá gbá yín lójú tí wọ́n gbà á lọ́wọ́ yín tàbí tí wọ́n wó o, ẹ fi ránṣẹ́ sí ìkan nínú àwọn nọ́mbà wọ̀nyí. Kò sí ẹnikẹ́ni tí ó lè fi ọwọ́ ọlá gbá IYP lójú o. Ìjọba wa ti bẹ̀rẹ̀, ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Gbogbo ọmọ Yorùbá la jọ ní ilẹ̀ Yorùbá, àparò kan ò ga jù kan lọ nílẹ̀ Yorùbá.
Ní ẹ̀ẹ̀kan sí i, ẹ tún gbọ́ àwọn kókó tí ó wà nínú ìròyìn tòní.
Lithium: Akótilétà Nàìjíríà ń jẹ gàba.
Ọbásanjọ́ ṣe agbátẹrù wàrà bí ọmọ ọ̀dọ̀.
Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni oúnjẹ tó dára.
Èèmọ̀! Iṣẹ́ ọwọ́ apanilẹ́kúnjayé Nàìjíríà.
Sanwó-Olú ń tẹ̀síwájú nínú ìwà ọ̀daràn.
Irọ́ lórí irọ́.
A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.